Tí ò jẹ́ kójú tí àwa ọmọ Yorùbá. Àwọn ọ̀tá ro nǹkan tí ò dá sí wa lọ́tún lósì, but kò sílẹ̀ tó ṣe ṣe ń bẹ̀. Wọ́n rán ọmọbìnrin kan kó wá da gbogbo ẹ̀rú, ó ṣe wùrùwùrù, ó ti lọ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin lẹ máa ń sọ pé bàbá ẹ ṣe burúkú, ẹ sọ ọ̀rọ̀ sí ẹ fi sílẹ̀. I love all of you without exception. Kò sí nǹkan tó lágbára tó truth. Kò sí nǹkan tó lágbára tó truth. Truth ló túnbọ̀ ń jẹ́ kí Sunday lágbára sí. I want to testify now that because I'm very close to him, I'm closer to him than gbogbo ẹ̀yin yòókù at this time. Ẹni tó fẹ́ràn òótọ́ ju Sunday ó ṣọ̀wọ́n. Òótọ́ ni ní Sunday fi ń lò, ló fi ń bá àwọn èèyàn ẹ̀ lò, ló fi ń bá gbogbo ẹ̀dá lò láyé. Kò sẹ́nì kankan tó lè gbé nǹkan wúruwúru kan wá wọ̀ ọ́ lábẹ́ tó máa gbà, kò kí ń gbà. Mo dúpẹ́, I'm glad pé mo Sunday súnmọ́ mi, èmi náà súnmọ́, mo dẹ̀ fẹ́ràn ẹ̀. Tí ó bá ká ló ṣeé ṣe kí èmi nìkan kí n fèsì gbogbo ayé, káwọn kó wá kó nǹkan ìjà dání lọ́hùn, kẹ́yìn náà mi náà mú nǹkan ìjà tèmi ní dání bíi tán bá ní kí n mẹ́yọ èèyàn kan mọ́ra mi, Sunday mo máa wà lọ against the world. He is a worthy, worthy, worthy son. He is an unbelievably honest person. Mo dúpẹ́. And it is important. Àwọn kan máa sọ pé èèyàn kan ò kàwé, kò ṣe kinní kan. Àwa tá a kàwé náà gidi, a mọ̀ wípé ìwé is not the important thing, it's the character in you that is important. The character in you. The character in Sunday is a million dollar character. Ọlọ́run á fi dúró, á sọ di alágbára tó Ọlọ́run ti fi ṣe yẹn, á túnbọ̀ sọ di alágbára láàrin wa. Until the end of our struggle, until the inside our new country.
Amen.
Ọmọ mi Sunday, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Lọ́sàn-án mo ń kí ẹ, mo ní pẹ̀lẹ́, okú ìrọ́jú, okú ìrọ́jú o. Mi ò gbọ́ kí Sunday sọ̀rọ̀ discouragement níjọ́ kan rí pé ó tiẹ̀ sú òun. Mi ò gbọ́ rí o. He's always there, straightforward, strong, focused, dedicated. He's an unusual person. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún ẹ, tó mú ẹ, tó fún ẹ ní gbogbo character yìí, tó dẹ̀ wá mú wa, mú ẹ tó wá fún àwa Yorùbá, the Yorùbá nation. I thank God very much who gave you to us. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Usually gbogbo yín tí ó bá di bí aago bí 8 sí 8:30 lẹ́tí máa sọ pé bàbá tètè lọ sùn o. Ṣùgbọ́n lè ní bẹ́ẹ̀ ṣe ń ṣe gbogbo nǹkan tẹ́ ń sọ, gbogbo bí various organizations ṣe ń dá sí nǹkan tá à ń ṣe, ó wú mi lórí. Mo lè jókòó bí eléyìí dàárọ̀ la o. Ṣùgbọ́n mo máa lọ sùn báyìí. Mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́.
Daddy.
Ẹ ṣe.
Ó dàárọ̀.
Ó dàárọ̀ sir. Ṣé sà?
Ṣé gan ni.
Ṣé púpọ̀ o.
History of the Yorùbá people. Mo dúpẹ́ lọ́wọ́.